Kò lè jẹba, kò lè jẹ fọ́kọrẹ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kò lè jẹ búrẹ́dì pẹ̀lẹ́ wàgọ̀yìn, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kò kí mẹ́nẹ́sí, kò kí musafẹ́rò, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kábíyèsí tó ti wà káyé tó wà, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ọpẹ́ nìkan ló ń jẹ bàbá o, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Ah, ọpẹ́ ni o, ọpẹ́ ni Elédùà. Gbogbo ọlá àtìyìn ọ̀wọ́ nìkan ló tọ́ sí. Bẹ́ẹ̀ ni ó gba gbogbo ọ̀tọ́lá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Ah, bẹ́ẹ̀ ni o, inú mi kàn máa ń dùn ni. Alhamdulillahi, alhamdulillahi. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa ṣe alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ o, nítorí wípé Ọlọ́run ti padà dá sí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Queen Naomi. Ẹ gbé kínní yìí wá, àwọn lògo kan. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, lọ́wọ́lọ́wọ́ báyìí, e don happen, ó ti set. Alhamdulillahi, adúpẹ́ fọlọ́run o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ má jà tàn yín, ìyín ò dí wa lọ́wọ́ àti máa ṣe dáadáa tá à ń ṣe. Ta ló sọ èyí? Àkọ́kọ́, gbogbo ọmọ Yorùbá, Olórí Naomi àti Oríyọmí Hamzat lọ jáde o. Ẹ jẹ́ kọ́kọ́ kí yín kú oríire. Ẹ gbọ́ tí mo fi wọlé pé kò kí ń jẹ rán, kò kí ń jẹ pọ̀ mọ́, ọpẹ́ ló ń jẹ rẹ̀. Kábíyèsí tó ti wà káyé tó wà. Ẹ wo, wọ́n ti padà grant bail àwọn méjèèjì o. Àkàsọpọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n ti grant bail wọn o. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni Olórí Naomi Ṣílẹ̀kùnọlá, ìyẹn former wife sí Ọọ̀ni Ifẹ̀ Òòyè, pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat, olórí Àgídìgbò FM, pẹ̀lú Abdullahi Fasasi, ọ̀gá iléèwé Islamic High School ní Báṣọ̀run. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti grant bail wọn? Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀, àló pọ̀ sẹ́ẹ̀. Wọ́n ti grant bail wọn fún wọn tó bá mọ̀. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti grant bail wọn. Àwọn Ọ̀yọ́ State High Court tó wà nìbàdàn, wọ́n ti padà grant bail wọn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ìtẹ́ra ẹni pa tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ọmọ lọ, àwọn ọmọ 35 children, tó lè jẹ́ pé gbogbo àwọn ará ìlú ni wọ́n ti ké, ni wọ́n ti bẹ̀bẹ̀, ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀. Èyí tó wà lórí awọ wà lórí awọ, èyí tó gbàwẹ̀ gbàwẹ̀, èyí tó kéké, èyí tó dáramọ́lẹ̀ jọramọ́lẹ̀, èyí tó bẹ̀ wọ́n wò bẹ̀ wọ́n wò. Ah, gbogbo wa, àdúrà wa, làálàá wa, àdúpẹ́ pọ́lọ́run òjò já sásán. Bá a ṣe padà dúpẹ́ délẹ̀ nìyẹn. Ṣùgbọ́n o, ṣe mọ̀ pé òòrí ò ní ṣe kinní kan kó má nípa sọ́rí tó ṣe bí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, lọ́jọ́ Ajé Monday ní Justice Kamorudeen Ọ̀làwọ̀yìn lọ grant Oríyọmí Hamzat ní bail o pẹ̀lú àwọn tó kù with the sum of 10 10 million naira. No wonder gbogbo ẹ̀ ṣá ń lọ mílímílí, ká tó ṣẹ́jú pé wọ́n ti ná fírífírí. Ó ti yé yín, 10 10 million naira orí kọ̀ọ̀kan pẹ̀lú surety méjì, surety méjì ni o. Ìyẹn nìkan kọ́ o. Additionally, court issue an order barring his media station, tó túmọ̀ sí wípé àkọ́kọ́, tó bá ti mú 10 10 million wá, wọ́n á tún ní surety méjì. Gbogbo nǹkan tó bá dẹ̀ tún ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ sí, tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, tójú ẹ̀ rí ní ẹ̀wọ̀n, ó di wíwo lẹ́nu àwo wo. Ó ti yé yín. Wọ́n ní òjò tó pàjẹ́ lóru mọ́jú ni kò ṣeé délé ròyìn. Gbogbo ọmọ Yorùbá, ó ti yé yín, ẹ má jà fi gbogbo ẹnu làtọ̀. Wọ́n ní wíwo lẹ́nu àwo wo, wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kò gbọ́dọ̀ dún pínpín. Kódà kò sí wípé bóyá wọ́n post, kò sí pé bóyá wọ́n ń sọ̀rọ̀ tàbí wọ́n ṣe gbogbo ẹ̀ títí títí tí ìwádìí máa fi lọ. Ẹ ti gbọ́ bẹ́yẹn. So therefore, ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa dúpẹ́ o. Adékúnlé Ṣọ́balójú SAN, counsel sí Oríyọmí Hamzat, inú rẹ̀ dùn o, nítorí pé bákan náà ló ṣe bẹ̀bẹ̀ pé ẹ jẹ́ gba bail, wọ́n sì ti gba bail. Owó orí ti ṣe é. Bẹ́ẹ̀ ni, orí ti ṣe. Àdúpẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má jẹ́ gbàgbé o pé Gómìnà Ṣèyí Mákindé ti Ọ̀yọ́ State, ó ti tẹnu mọ́ lórí pé wọ́n gba bail o, wọ́n gba bail o, justice must be what? Revived. Tó túmọ̀ sí wípé sí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, ṣe mọ̀ pé ó insist pé gbogbo àwọn tó wà responsible sí planning kínní yìí, wípé gbogbo wọn lọ́yìn máa fojú balẹ̀ ẹjọ́ o. Ó lóun ò tako pé kó má gba bail wọn. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé ó sọ bẹ́ẹ̀, ó lóun ò tako kó má gba bail wọn. Ó ní ṣùgbọ́n wípé wọn ò ní fojú balẹ̀ ẹjọ́ yẹn, ó ní kò sí yẹn bẹ́ẹ̀ o, wọ́n máa ṣe é pé wọ́n máa ṣe o. Ṣùgbọ́n lórí àdúrà ni pé kí Ọlọ́run Ọba kó má jẹ́ kó ṣẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni, olórí àdúrà ni pé kọ́lọ́run Ọba kó má jẹ́ kí oore kó dìbì, nítorí pé oore níwọ̀n. Bẹ́ẹ̀ ni o, oore ní kú ṣe o tí gún pa lórí oore làkàlà ṣe o tó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ agbọ́n táwọn ènìyàn sọ. Alhamdulillahi rabbil alamin, adúpẹ́ o, adúpẹ́ fún Ọlọ́run Allah tí ó ṣọ́ wọn lọ, tí ó ṣọ́ wọn bọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lọ tí ò dé mọ́, ṣùgbọ́n Ọlọ́run tún ṣọ́ wọn bọ̀ lọ, ó ṣọ́ wọn bọ̀. Òré níwọ̀n. Bẹ́ẹ̀ ni o, òré níwọ̀n. Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ni pé wọ́n ní the government chose to dance to tune of outrage and public opinion, tó túmọ̀ sí pé ìgbà táriwo àwọn èèyàn pọ̀, ó dà pé yẹn níjọba fi wò pé ẹ̀jẹ̀ àjùlẹ̀, nítorí àwọn aráabí ń gbìyànjú láti rí i pé àwọn nípa kankan kankan nínú ayé àwọn ẹ̀mí àwọn èèyàn ni, kì í ṣe pé bóyá wọ́n fẹ́ fi ṣe nǹkan míì. Bẹ́ẹ̀ ni o, it should have been a learning curve for the government with respect, tó túmọ̀ sí pé ó jẹ́ káàbọ̀ kan ti ṣe kínní kọ́ ti mọ̀ pé irú kínní táwọn náà bá ṣe kò ní bí gbogbo wàhálà tí ìlú bá da, kò ní bí gbogbo wàhálà yìí. The government created the poverty, no be me talk am o. Ó ní that drove those innocent souls to the early grave, tó túmọ̀ sí wípé ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ebi tó lọ yìí o. Ṣùgbọ́n òwe Yorùbá tó ní kàkà kọ́mọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná á sì tàn mọ́lẹ̀. Ìyẹn tí mọ̀nàmọ́ná bá mú lighter dání ni o. Tí mọ̀nàmọ́ná ò bá lọ mú lighter dání, pìtìpìtì máa bá o, pìtìpìtì máa bọ́mọ olóore o. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ò ní dáwọ́ rere ṣe dúró, Ọlọ́run wà pẹ̀lú wọn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ dún gbàngàn àwọn ẹ̀tẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tí ló sì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi sọ fún yín pé God bless Yorùbá Nation, Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.